Ẹ bàbá, àwọn òwe tí mo sọ fún yẹn mo wá rí yín fún sà.
Àwọn òwe ẹlò aríyìn fún.
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀yá mò ń
So àwọn òwe yẹn báyìí lọ pé àìgì ṣẹ́gi tó bá ṣẹ́gi ńkọ́?
Àìgì ṣẹ́gi tó bá ṣẹ́gi.
Bẹ́ẹ̀ ni.
Bóyá ó fẹ́ fi dáná.
Dáná. Ọtí ẹlẹ́kejì tó lọ báyìí pé ọmọdé bá pe ikú àdàjẹ, tó bá pẹja àdàjẹ, tó bá pààrọ̀ gidigba ńkọ́?
Gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀ lọ́jọ́ máa jẹ́.
Bí ẹlẹ́kẹta ń bẹ̀, bí kúlé ò bá pa ni.
Bí kúlé ò bá pa ni, a jẹ́ pé ikú ṣe nǹkan lọ́wọ́. Ikú ń ṣe nǹkan lọ́wọ́.
Ẹlẹ́kẹrin òun ní pé àgbọ́fá là ń wòkè.
Bàbá gbọ́fá ni àmọ́ àwùjọ ẹ̀pọ́n fa.
Ẹlẹ́karùn-ún ó lọ pé bá mi nọmọ mi.
Bá mi nọmọ mi, ọmọ yẹn burú. Bí kò bá burú ni ìyá rẹ̀ á nà fún ara rẹ̀.
Ẹlẹ́ẹ̀kẹfà ń bẹ̀ ni pé bí náà bá tán lórí.
Bí náà bá tán lórí, àlọ́ bomi àbùpá.
Ṣé bàbá?
Àlọ́ bomi àbùpá.
Ẹlẹ́ẹ̀kejì yẹn mo tiẹ̀ mọ̀ yẹn náà torí a máa ń sọ yẹn dáadáa, ó tún máa fi yẹn kọrin fún wa létí. So ẹlẹ́ẹ̀kejì yẹn lọ pé àgbà kì í wà lọ́jà kó rẹ ọmọ tuntun wọ́.
Irọ́ ló ń pa. Àpè irọ́ wà.
Ìpè irọ́ mú pa.
Irọ́ wà.
Báwo wà ní?
Àgbà kì í wà lọ́jà káwọn ará ọjà má tà.
There is God
Kì í wà lọ́jà.
Káwọn ará ọjà má tà. Bọ́n ṣe ń parí ẹ̀rẹ̀ yẹn.
Àgbà kì í wà lọ́jà
káwọn ará ọjà má tà.